Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé. Tó bá gbé fún mi ní gbígbóná, màá gbé fún ẹ ní gbígbóná. Ó gbé fún mi ní tútù, màá gbé fún ẹ ní gbígbóná. Bàbá ló pa wá pọ̀ o, bàbá ló pa wá pọ̀ o. Bòbójú mi jẹ́, màá tójú ẹ mọ́lẹ̀ rẹpẹtẹ. Ọmọ ìyá mi ní máa gbèjà rẹ̀, ilé olórogún nìyẹn. Ọmọ bàbá mi ní ó ń pẹ́ fún ẹ. Gbọ́mi sí, gbọ́mi sí, omi ò tó ilé olórogún. Gbọ́mi sí, gbọ́mi sí, omi ò tó ilé olórogún. Ilé olórogún, ilé ariwo. Ilé olórogún. Ilé olórogún.
Àlàyé sẹ́ ẹ̀gbọ́n mi ni kí ni Jacob fomi ṣe inú àgè pẹ̀lú kí ló dé?
Sára ẹ yaṣa.
Ẹ̀gbọ́n ẹ mọ́
Orí mi lórí ìjókòó, mo ń kọ́ ọmọ bóyá máa ṣàlàlà tó láti gbàwẹ̀, ó bẹ̀ sí sọ̀rọ̀ òṣìṣì.
Àwẹ̀wò àwẹ̀wò, ṣé Jacob kọ́ lórúkọ ẹ̀ níbẹ̀ ẹ ṣe ń kọ́ lálùwàlà?
Ẹ̀mí èṣù ń bẹ lórí sàtẹ́ sátánì, ẹ̀mí èṣù ń bẹ lórí ara ọmọdé yìí.
Ẹ̀yin náà lẹ́kọ́ ní tó sọ.
Kí ló ń ṣe ẹ gangan náà?
Kí ló ń ṣẹ̀yìn àti ẹ̀ ní Jacob lọ́mọ ẹlẹ́ǹkọ́ lálùwàlà? Jacob kọ́ ni ọ́ ni.
Jọ, kí ni wàhálà tiẹ̀ ti máa ń ṣe àlùwàlà? Ṣé Sulaiman àbí Museduku, ṣé wọn lè ka Báíbù ni?
Ní tó bá jẹ́ English náà fi kọ́.
Ah, kí ló tó ń pin? Kí ló tó ń pin? Bàbá tó bí wa gbọ́.
Bàbá tó máa ń dájà ẹ̀sìn lẹ̀ lélẹ̀.
Ẹ̀ nà.
Ọmọ yìí ń sìn, mo fẹ́ tọ́ sójú ọ̀nà Ọlọ́run, mo fẹ́ tọ́ sí ìlànà tó máa gbà tó máa fi sóríire, ìlànà ọ̀la.
Ta lẹ́yìn tẹ́ ń tọ́ sọ́nà? Ṣé Google Map lẹ́yìn ni? So sọnù náà fi ń tọ̀wọ̀ náà sọ́nà ni.
Ilé olórogún.
Màámi, oúnjẹ wo lè máa dá fún mi níṣìnú?
Ẹ, kí ni wọ́n fẹ́ jẹ?
Fried rice àti chicken. Máa rí bí chicken lap.
Fried rice àti chicken lap, kò sí wàhálà, màá bẹ́ẹ̀ ṣe. Ẹ ó jẹ́ mọ̀ pé oúnjẹ tí mo gbé sínú ilé yìí, àwọn àbúrò ẹ̀ dẹ̀ kì í mọ́lẹ̀, wọ́n dẹ̀ jẹ́.
Irọ́ ni o. Ah, ìkànnì wọn lè wá lọ wo wàhálà tẹ̀ ṣe kẹ́ tó dáná yẹn. Ah.
N tó ti wá dùn mí ni pé ìkọ̀kọ́nu wọn ò jẹ́wọ́, wọ́n dẹ̀ sẹ́.
Ǹjẹ́ iṣẹ́ ti rí ó lè tàn ká mọ́ níbì kan kó wá jẹ́wọ́ pé òun lòún jalè pẹ̀lú kí wọ́n kàn ń bí lásán, wọn ò ní jẹ́wọ́. Ẹ̀yẹn má worry, tí má ti ṣínú tán, má ti gain strength. Ẹ̀ mo wà ní Lent lọ́wọ́ báyìí. Lent yẹn, àwọn mi sí, mo ń bá àwọn áńgẹ́lì sọ̀rọ̀, wọ́n fún mi ní mi sí gidi, màá mẹ́ tó mú lọ́wọ́ kan.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ má worry bàbá, ẹ tó jóúnjẹ yín, màá dà mọ́.
Àdúrà àgbà, Olúwa ṣagbára dọ̀tun. Kò sáago lọ́wọ́ ẹ̀, kò sí lọ́wọ́ tèmi náà rẹ̀. Jẹ́ kí n tètè wọ kitchen lọ.
Ẹ má worry.
Ó dẹ lójú pé o máa bá mi mú ètò jí oúnjẹ mi nù.
Màámi, ẹ̀mẹ̀kẹ́ tẹ́lẹ̀ náà mo ní mi sí gbàmú tí wọ́n á ń gbàwẹ̀ yẹn, wọ́n á ń gbóná sí. Ẹ̀mẹ̀kẹ́ yẹn lẹ sọ fún mi pé tí ẹ máa ń gbàwẹ̀, ìmísí inú èèyàn á máa strong. Mo mọ̀ kó rò bá rọ̀lẹ́ pàǹgbà yẹn ni àṣòótọ́ ni.
Mò ń bọ̀, jẹ́ n tètè bọ́ sí kitchen kí n lè bẹ̀rẹ̀ sí í ṣe pẹ́pẹ́ fúru rice àti chicken.
Chicken, chicken fried rice, mo máa rí coleslaw sí náà.
Mi ní lè rí gbogbo ingredient.
Ìyàwó méjì, ilé olórogún ni.
Oṣù inú àwẹ̀, oṣù mímọ́ ni, oṣù aláìbáríkà. Àwọn òpùrọ́ lóòótọ́ o. Àṣé wọn mọ nǹkan tó ń rí bẹ́ẹ̀. Ah, update ti dé báyìí. Ọdọọdún, irú update máa jẹ lọ́dọọdún ni kò ń cast every year báyìí. A máa jọ gbàwẹ̀, tó máa ṣe ń jẹ sàárì, a máa jọ sàn, a máa jẹ sínú, a máa jẹ gbogbo ẹ̀ papọ̀. Èmi wá dẹ tó ń pàṣẹ bí ọba ìmọ̀lẹ́ jẹ́ kó wọn kí wọ́n fún lóúnjẹ nílé tẹ́lẹ̀. Mo wá dẹ tó ń pàṣẹ pé mọ́mì, àwẹ̀ yẹn ti ń gbó mi, fried rice and chicken mo fẹ́ jẹ. Ah, ìyá mọ́lẹ̀ tí mo mọ̀ tó máa kọ́ fara ya pé ibo orí ẹ̀ burú, wọ́n ní kí n má worry pé àwọn máa fún mi. Ìyẹn later máa lọ kọ́ lọ jẹ yẹn. Ìmọ́lẹ̀ má gọrẹ o, má ṣe lóúnjẹ ṣu lọ́dọ̀ ya músẹ̀ náà. Ìyẹn máa kọ́kọ́ lọ jẹ oúnjẹ aráàta, máa kọ́kọ́ lọ jẹ náà. Ìyá músẹ̀ àti bá mi wá ẹran sínú abọ́, máa kọ́kọ́ parí yẹn, màá ṣe lọ sọ́dọ̀ ìyá mọ́lẹ̀. Ìyá mọ́lẹ̀, mo ti dé, mo ti fẹ́ ṣínú o. Màá fi fried rice and chicken, màá fi kẹ́sẹ̀ ńlẹ̀ lálẹ́, wàá tún dòru. Ìmọ́lẹ̀ kó tó máa tó káwẹ̀ tó pín sáàrin, mo gbúdọ̀ tóbi tó dádì mi.
Ah, ó ga o. Àwẹ̀ òní tí ẹ wà ń gbóyàn bí ẹni pé lókun ẹ̀mí fẹ́ gbà ni o.
Ó ti ń ṣe ń gbé kí tẹ lọ yọ wágo síwájú o.
Ẹ àwọn èèyàn máa fọwọ́ agbo sẹ́yìn náà ni.
Àwẹ̀ ń gbòyìn kẹ̀. Ẹ ṣé mo rò bí ọdọọdún ni ẹ̀yin pípì máa ń gba àwẹ̀ ni. Ẹ kí ló táwọn wá ń gbòyìn? Ẹ táwọn bá ń gbò ẹ̀yin, àwẹ̀ ò gbé mi o.
Àwẹ̀ ò gbowó.
Àwẹ̀ ò gbé mi rárá.
Àwẹ̀ ò gbé. Ẹrú kú.
Ẹ ti fi lè bọ̀dá mi, àwọn iṣẹ́ máa gbò ẹ́, ṣé wọ́n gbàwẹ̀ rí ni?
Ẹ torí pé mi ìgbà kan rí, ìdí nìyẹn tó yẹ káwẹ̀ fi gbò mí. Ó yẹ kó bá bá mi jà, kí mi náà bá jà pé fúnlẹ̀ fúnlẹ̀ fúnlẹ̀.
Kí máa gbé, ah, mo ti fẹ́ lọ break ẹ̀ ọ̀bọ̀ kò gbòmí, ẹ̀yin lẹ wá ń pa àwẹ̀ gbòmí.
Owó Yorùbá ló tẹ̀lé wọ́n lẹ́ni tí ò gbọ́n láwẹ̀ ń gbò.
Ó ti yé yín, ó yé òun, ẹni tí ò gbọ́n láwẹ̀ ń gbò.
Àwa bá
Torí pé ẹ̀yin tẹ́ bá ti jẹ sàárì tán, ẹ̀yin ló máa lọ ń ṣiṣẹ́ lé ní, ẹ̀ máa ranjú mọ́ṣẹ́. Tí n bá ti jẹ sàárì tán, ibi tí màá nà lẹ́sìn ni màá kọ́kọ́ sùn di bíi 12 sí 1. Mo ti kọ́kọ́ break ẹ̀ di half nìyẹn, first half nìyẹn. So kó tó máa dalẹ̀, ebi ò ní pa mí.
Àwẹ̀ ògbó ẹ.
Àwẹ̀ ògbó mi.
Ẹ wo, torí ọlọ ẹjọ́ yẹn tí ó ti ń affect mi. Ẹjọ́ ẹ rí pé mo Ah, ẹ̀yin náà ti tó jàre, ẹ mọ́.
Àwẹ̀ ògbó ẹ.
Ilé olórogún tọ́ba ní ilé olórogún.
Wo ọkọ mi, ṣé o rí pé bó ṣe lóun fẹ́ ni mo ṣe bẹ́ẹ̀ ṣe?
Ẹ ṣe máa mi, àwọn ẹ̀gọ́ tí ń gbò mí, ẹ̀rí pọ́wọ́ mi ti ń gbọ̀n.
Mi náà rí bó ṣe ń gbọ̀n bí leaf. Ṣé wọn náà mọ̀ pé táwọn tó ń fi ń ṣìnà kò dàbí nǹkan kan lójú oorun bákan bákan nìkan lọ́n dáríjì mi. Ṣé o rí bó ṣe ń jẹun tí olóòfẹ́ yìí, kó o máa gbàdúrà o, Ọlọ́run á dẹ̀ gbàdúrà.
Ee, Ọlọ́run ni àdúrà yẹn ò ní gbà o.
Sàté sátánì.
Sàté sátánì lẹ́nu ẹni tó ń gbàwẹ̀, sàté sátánì. Ṣe ẹ ti rẹ́ni tó ń gbàwẹ̀? Ṣé ẹ káriwo ẹ̀ láàdù tó báyìí? Ṣé ẹ kó ti yín lẹ̀? Ṣé ẹ kó ti wà silent mode? Eléyìí èmi sọ fún yín pé lẹ́sẹ̀ lélẹ̀, sọ fún mi pé òun gbàwẹ̀, wojú mi kó sọ pé òun gbàwẹ̀.
Ṣe nígbàwẹ̀, kí ló dé tó ń ṣe báyìí? Ẹ mo dẹ̀ mọ̀ pé torí oúnjẹ tẹ fẹ́ gbé fún mi ló tí wọ́n máa dé dáadáa, wọ́n máa gbà pẹ̀lú mi.
Kí ló rí ojàre tó fi sọ yìí pé kò gbà wọ́n?
Ẹni kò fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ bóyá mi rí ẹ ní ẹ̀yìn ibi tó ti ń jẹun. Ṣé bí mo sọ fún yín pé lè yóò láwẹ̀ báyìí?
Ṣé lè ní ṣáṣọ tí mo wọ̀ ní ni?
Tí n bá sẹ́ etí ẹ̀ mọ́ bikini. Aṣọ èmi ò máa sọ tó wọ, bóyá aṣọ ẹ̀sìn àbáṣọ ẹ̀tẹ́ ló wọ̀, kí ló kan tèmi?
Ìmọ́lẹ̀.
Màmí.
Oya, n tó sọ yẹn, sọ pé irọ́ ni.
Irọ́ ló.
Tí mo rí tó yẹ pé oúnjẹ tó ń jẹ gan, àwa tá a sọ pé àgbàwẹ̀ yà á rí jẹ. Wàá tún débi olóòfẹ́ sínú, o fẹ́ síwọ́ ọṣẹ́ láyé ẹ̀ gan ni.
Wo ó ń ṣe bí informant tí wọ́n kàn máa ń pa informant kẹ́yìn ni. Ṣé o mọ̀?
Ìgbà rẹ̀ máa ń pa wọn. Ṣé gbogbo nǹkan tí ò yẹ kẹnu sọ ló yẹ kéèyàn máa ṣe? Kí ló tún ọ̀nà fi ń ṣe bẹ́ẹ̀? Mo ti ṣe mọ́ sọ fún yín. Ìmísẹ́ mọ̀lẹ́ lélẹ́ àbòkù ọmọ tí ń jáwẹ̀ tó ń parọ́ tó ń parọ́ mọ́ lọ́hùn.
Ìmọ́lẹ̀.
Màmí.
Tó dẹ̀ mọ̀ yìí pé gbogbo àìṣòdodo báyìí ẹ̀ṣẹ̀ ni.
Ikú dẹ̀ lè rí ẹ̀ṣẹ̀, ó máa kú ni.
Ọlọ́run ò ní jẹ́ kó kú sáà ní sùúrù.
Ẹni kí n má fẹnu àṣẹ ṣépè fún ẹnu àánú mo fi ń gbàwẹ̀, kí n má fi ṣépè fún máa mú.
Gbẹ́nu sọ̀hún, àwẹ̀ kí ló ń gbà? Gbẹ́nu òṣì sọ̀hún, ó dẹ̀ tún ṣì ń purọ́ yìí náà, kí ló ń ṣe é gan? Ara fún
Ìwọ àti ta ni? Wọ́n lọ mẹ́jẹ kí ni ó jà síbo?
Máa pa ẹ́.
Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ pa ẹ̀yin, ẹ má pa, ẹ má farúgbó ara pa.
Ah, adójútì ni ọmọ ni ọ. Gbogbo ilé ń gbàwẹ̀, wọn náà ló ń gbàwẹ̀ láì gba nǹkan kan. Anyway, ìyá rẹ lèmi dí bá wí o, torí mi ò mọ ibi tí gbọ́mọ ẹ wá o. Ọmọ àlè lọmọ tó gbé wá fún mi nínú ilé o. Ìran mi ṣe bó ṣe ń ṣe.
Ṣó gbọ́rọ̀ amúnigbọ́rọ̀ ọmọ ọmọ pọ̀ bí ọsàn tí ń kó pọ́npọ́n bá yẹ ṣòro ọ̀rọ̀ rádaràda tó ń jẹ́ kí n mọ̀ gbọ́ lẹ́nu. Ẹbí ẹ̀kọ́ ṣé mi ò mọ bẹ́ẹ̀ sọ? O létí èdè o ti wá ríran rí rẹ̀ báyìí, sórí ibi tó bá yá rẹ̀ jẹ́ dé ṣí ọ.
Ohun náà sọ láàrin ìwà àti ẹni nǹkan ẹ̀kọ́ mọ̀ sábà ni pé ọmọ tó bá da ti bàbá ntí ọ̀dà ìyá ẹ̀ ló ní. Torí mi mọ̀ bí ọmọ òsì kan ó ti máa bọ̀ láti sìn ín lọ bí mo ti ń sọ̀rọ̀ báyìí, àṣẹ ti gbọ́dọ̀ gorí ẹ̀. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fún olóúnjẹ mi jẹ́nu ilé mọ́. Bẹ́ẹ̀ ni àwẹ̀ rẹ̀ di permanent inú ilé.
Mọ́mí, ẹ bá mi bẹ dáàdì kan jọ, gbogbo punishment tó bá fẹ́ fún mi máa ṣe, tó bá ní kí n gba gbogbo compound máa gbà kan jọ, kán má fi bí pa mí.
Kíta ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ orí ẹ̀ ò pé, ìwọ ọmọ rádaràda aláìníròònú yìí. Ṣé bó gbọ́ súná tán fún ẹ nísìn wọn lọ máa lè ní ọ oníranù. Èmi gan fọwọ́ sí n tó sọ, mo fi gbogbo ara sí punishment yẹn.
Mọ́mí, ó máa kọjá àkọ́tẹ́ yìí ń rò tí má sùn lóru, mo máa ń lálàrí ọ̀sà tó máa ń ṣẹwọ́ sí mi, máa ń lè padà, máa ń fi bàtà ń lè. Tí bá ti wá fi fi pa mí, ẹ ti mú mi lẹ̀, ẹ ti dè mí lẹ̀ fọ́sà nìyẹn.
Torí o ní bọ́n ṣe sọ yẹn náà ni kò yá dúró síbẹ̀. Èmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo rò pé ọ̀ya wèrè ń pẹ́ kó tó lókun kí n tèmi pẹ̀lú ọ̀rẹ́ lọ́sà kó lókun pẹ̀lú ọ̀sà papọ̀ kò sí dọ́kàn mi.
Rọ̀gbàrọ̀gbà ilé olórogún ni òwe, aláya mẹ́rin ilé olórogún, ọmọ púpọ̀ rẹpẹtẹ.
Kí ló dé bá kí ló kí ni?
Wà fún ẹ left. Wo ọ̀gbẹ́ni, ó ti ṣe tiẹ̀ o, ó yẹ má rí ti tèmi. Ṣùgbọ́n mi bóyá ṣojú.
Bọ́ọ̀lù yóò ṣojú. Kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe.
Kò sí nǹkan tó fẹ́.
Kò sí nǹkan tó fẹ́ ẹ tó ṣe mọ̀ tó ọ̀gá mọ̀ sá fún ọ ni.
Ẹ súnmọ́ mi.
Ẹ tẹ́ mọ̀ ìwọ náà súnmọ́ mi.
Súnmọ́ mi.
Ìwọ súnmọ́ mi.
Máa bọ̀ ń bíbi tí wọ́n.
Ẹ ìwọ máa bọ̀ má ta ló ń sá.
Máa bọ̀ súnmọ́ mi sẹ́.
Tó ọ̀gá mọ̀ sá.
O ti fẹ́ lọ jọ́ sùn àbí? O ti fẹ́ lọ jọ́ sùn àbí? Kàn tún sọ̀rọ̀ sí mi, o fẹ́ lọ jọ́ máa bọ̀.
Bọ́ọ̀lì bọ́ọ̀lì àtẹ̀pá ni.
Ó yá, má bínú, pẹ̀lẹ́ eré mo bẹ́ẹ̀ ṣe.
Ìbẹ́ ṣeré mọ́ èmi.
Wá.
Mi ìwá.
Ìyá àmọ́lẹ̀, ìyá àmọ́lẹ̀, ìyá àmọ́lẹ̀. Àmà kì í lọ́mọ burúkú fẹ́ kun pàjẹ́. Èmi wá bá ẹ sọ̀rọ̀ ni o, jẹ́ ká lọ bẹ bàbá yìí lórí ọ̀rọ̀ ọ̀mọ́lẹ̀.
Ẹ wo, èmi ń tèmi, èmi ò ní ẹ̀bẹ̀ kankan tí mo fẹ́ lọ bá ìmọ̀lẹ́bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, bó ṣe rọra wà yẹn kó wà bẹ́ẹ̀, èmi ò ní tẹ̀lé yín lọ bẹ́ẹ̀ anybody.
Ṣé o mọ̀ wípé ńgbà tí wọn ò tí ì bẹ̀rẹ̀ sí í febi pamọ́lẹ̀ nù lé kò sálàáfíà? Ìgbà tí bàbá wọn tí wọ́n sọ pé kò ní jẹun mọ́ nù lé, ṣé o mọ ohun tó máa máa ṣẹlẹ̀ ńgbà tán fìyà oúnjẹ jẹ, tán fìyà oúnjẹ jẹ, ó mọ ohun tó ń ṣẹlẹ̀ nù lé yìí o. Jẹ́ ká lọ bẹ̀bẹ̀, àmà ní dáràn wọn ló ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́. Tá a bá bẹ̀bẹ̀ tí wàhálà bá dé, Ọlọ́run má jẹ́ ká fojú sunkún ọmọ o, àní rí wàhálà, àní rí dààmú o.
Àmín. Bẹ́ẹ̀ ṣe ń sọ báyìí, èmi á máa parẹ́ mi. Ṣe rí ìjìyà tán fún yẹn, ó tẹ́ èmi lọ́rùn. Bẹ́ẹ̀ ni, à á kọ́ nílé kó gba ẹ̀kọ́ yẹn ni, ó bẹ́tà kó lọ kọ́ wá láti ta tó máa di èèyà èèyà. Èmi ò lẹ́bẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ o.
Kó lọ kọ́ wa láti ta.
Ẹjọ́
A mà ní regret, a mà ní fojú sunkún ọmọ. Mo máa ń bẹ̀bẹ̀. Abiyamọ aṣọ kòtòkò báyìí bọ́ ọmọ ìwé aráàta ọmọ níbẹ̀ aṣọ kòtòkò bá wí. Ó lè jẹ́ ọ̀tọ̀ ní nǹkan tó á lọ máa bẹ́ẹ̀ fi bá wí ń ta. Ọ̀hún pé bébí bá ti ń pa ọmọ kó bá fi olè lọ àjà. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Tó bá foríṣiríṣi mímu lọ á lọ máa mú.
Ńgbà tó fi lọ nǹkan tí ẹ ti pọ̀ jù, ṣé òun nìkan lọmọ nu ilé ni? Léyìí kiri burúkú ọmọ àlè yẹn. Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà wàá fi bàbá ẹ̀ hàn wá gbà yẹn. Ìwọ ló máa fi bàbá ẹ̀ hàn wá. Ṣáà ṣọ́ra ẹ. Má sọ lójú ọkọ wa o, ó mọ ọrú ẹ̀ tó ní o. Ó dà, èmi ti gbọ́, mo ti gbọ́ ohun tó wí, àmọ́ mi ò gbà. Torí màá mọ̀ mo ti fẹ́ lọ máa bẹ̀ ń kọ̀rọ̀. Èmi ò lè gbà kó sọ mí lórúkọ o. Ó ń bọ̀ ń bọ̀ àwọn náà dẹ́lẹ̀ o.
Èmi mọ̀ pé ráyè.
Mo ráyè o, mo ráyè. Màá fún ẹ lábọ̀, ṣàánú mi, jẹ́ ká bẹ̀bẹ̀.
Èmi ò lọ.
A ní fojú sunkún ọmọ o.
Àmín.
Ilé ilé olórogún.
Kò jọ. Kò sí tẹ́nì kankan lè bá mi sọ lórí ọ̀rọ̀ ọmọ àlè, ọmọ rádaràda ọ̀hún tí mo fẹ́ gbọ́, àṣẹ tí mo ti pa gbọ́dọ̀ múlẹ̀. Bóò ni màlẹ́ ò sì máa jẹ gàba lé mi lórí inú ilé mi? Ah, irọ́ o, irọ́, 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 irọ́. Kékeré ní pé ẹ̀ka àrókò tó bá dàgbà tán ipa ò ní ká. Ọmọ tí bá ti ń parọ́ jalè náà.
Bàbá Músẹ̀, bàbá Músẹ̀.
Mo ń gbọ́ ẹ.
Bàbá Músẹ̀, aráalé ló máa máa pè lámòdì. Ọ̀tọ̀ máa ní nǹkan tára àtà máa pè wọ́n ló ti ní gángan kan. Ẹ̀yin lẹ máa bí mọ́lẹ̀, bàbá Músẹ̀. Ẹ̀yin lẹ máa bí. Èṣù ò mà ní gbọ́ ọmọ náà lọ́wọ́ yín. Wọn ò mà ní bọ́ bàtà àyàsẹ́nu ọ̀nà wa. Ẹrù tábíyámọ̀ ń tú wọn mà ní gbẹdẹ́nu ọ̀nà lé wa. Èè, wọn mà ní sọ wá lórúkọ tá a fẹ́. Mo ní ẹ jẹ́ ká fọmọdé yìí sílẹ̀, ká fi lé ìfà létí. Ẹ̀ ń ṣagídí, ẹ̀ ṣe pọnranpọn. A mà ní fojú sunkún ọmọ. Ẹ mọ̀ pọ́ ọmọ líle nìmọ́lẹ̀ láti ilẹ̀. Ńgbà tẹ́wá náà gbọ́dọ̀ fún lóúnjẹ, wọn gbọ́dọ̀ ṣe nǹkan bá fún lóúnjẹ kinní kan ní ó ṣe. Ṣé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sọ́tẹ̀ kìlẹ̀ fẹ́ wí? Tó bá lọ bàyín lórúkọ jẹ́ǹta kìlẹ̀ fẹ́ sọ.
Kó bẹ̀ wọ́n kì í yùn bọ̀. Ṣé mò ń jẹ́ mọ́lẹ̀ ni? Àà, báwo ló ti sọ̀rọ̀ báyìí? Kò ń ṣe ọmọdé mọ́ náà. Adult ni, kì í sọ ọmọ 18 years. Tó bá dáná ní ó fèsì lábẹ́ òfin. Ó kọ́ tó bá fẹ́ bàjẹ́ kó lọ bàjẹ́, òun ni wọ́n mọ̀ fún un. Àti pé yàtọ̀ sóyún gbogbo àrọwà tó ń pa òun, ara lé ló mọ̀ lámòdì nǹkan tí bẹ́yìn ara lé nì ẹ ti mọ̀ lámòdì. Ẹ fà àwọn aráàtálẹ̀ tí wọ́n bá mọ̀ lámòdì kí n tèmi àdélé yìí. Má tẹ̀ bá mi sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀ láyé láyé ẹ. Tó wọ́n máa là lé mi lọ lórí ọ̀rọ̀ rẹ̀ ni àìrọ̀ ọkọ̀ jọ o, má bá mi sọ mọ́.
Bàbá Mọ́sẹ̀.
Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Ṣé bí Músẹ̀ ló fi pè mí nísìn? Tó nìkan mo bí ni? Ó fi Músẹ̀ pè mí nísìn. Mo bí Súlè náà. Ah, wá ọmọ tó bá dá àǹtí bàbá àǹtí ọba dá yẹ́ lónìí o.
Àmọ́
Èmi ọmọ ọdún tiẹ̀ o, wọ́n lè sọ pé ọ fẹ́ràn ọmọ orogún ẹ̀kọ́ nìyẹn ní kó fi báyé tèmi jẹ́. Ọmọ tí ò lóòótọ́, ọmọ tí ò bá lóòótọ́ jalè. Ọlọ́run sì ń jẹun ojú ọmọ kí n tó jẹun. Ọ̀rọ̀ máa ń nu ayé mi, ikúnnu àgbè ni. Tí n bá rí bóyá ikún wá sá lọ́nà àgbẹ̀ wà mọ́lẹ́kí kọ̀ọ̀kan mi. Tí n bá sì rí, tí n bá rí pa, mo lè fi jẹ yán. Àgbà mi ti lómi inú tẹ́lẹ̀ o.
Mọ̀ sí. Àwọn àgbà ló bọ̀, wọ́n ní pé àgbà kí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ o tó ṣe bí òun wájú yín.
Ẹ pa mi.
Màámi, ìmọ́lẹ̀ tán ní ká má fún lóúnjẹ mọ́ yìí. Ogun leléyìí o, wàhálà ló ń bọ̀ yìí o.
Wàhálà kí ló wà ńbẹ̀? Wọn ò ní fún lóúnjẹ, wọn dẹ̀ ní fún náà nìyẹn. Kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ jẹ́ kó kọ́gbọ́n.
Màámi, kó kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé tí ò bá jẹun, á jalè.
Ebi kì í pagún dọjọ́ alẹ́. Wá ń bí. Ńbo ló ti rẹ́ni tó kú sẹ́gbẹ̀ẹ́ títì tán ní kí ló ṣe tán lébi ló lù parí?
Màámi, igún nìyẹn, ìmọ́lẹ̀ là ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí.
Orí ẹ̀ ti bàjẹ́ bó ṣe ń fún ọ̀rọ̀ fún mi lésì ọ̀rọ̀ yẹn. Bó jẹ́ kó jáde lọ, kó lọ kọ́gbọ́n, bó bá jalè orúkọ ara ẹ̀ ló bàjẹ́, kì í ṣe tiwa.
Màámi, màámi, Tó bá jẹ́ pé ìmọ́lẹ̀ wà nínú Kristi nsìn, ọ̀tọ̀ nìyẹn o, torí mo mọ̀ pé Kristi mi á bọ̀ yó.
Mò ń gbọ́.
But as it is báyìí, ebi á pa bọ̀bọ̀ yìí á lù fọ́ lójú o.
Ó ń pẹ́.
Tó bá jẹ́ pé mi lẹ̀ fún lóúnjẹ ńsìn, mo mọ̀ pé Kristi mi tó wà lọ́run á bọ̀ mi yó.
Ó tán, ẹ pẹ̀lẹ́, ìyá Jésù.
Màámi, bí mo ṣe ń jẹ mánà lójú oorun ni mo ń jẹ lójú ayé.
Ẹ kárí láyé, ẹ ti ń jóúnjẹ ojú oorun, èmi ti ń wọ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ bá fura, wọ́n ṣe máa jóúnjẹ ojú oorun. Ilé ò ìyá Jésù, ń yẹ yìí.
Máa gbé fún ẹ ní gbígbóná. Bàbá ló pa wá pọ̀ o, bàbá ló pa wá pọ̀ o, bòbójú mi jẹ́ màá tójú ẹ mọ́lẹ̀ rẹpẹtẹ. Ọmọ ìyá mi ní máa gbèjà rẹ̀, ilé olórogún nìyẹn. Ọmọ bàbá mi ní ó ń pẹ́ fún ẹ. Gbọ́mi sí gbọ́mi sí omi ò tó ilé olórogún. Gbọ́mi sí gbọ́mi sí omi ò tó ilé olórogún. Ilé olórogún, ilé ariwo. Ilé olórogún. Ilé ariwo, ilé ìjọ̀gbọ̀n. Ilé olórogún. Bàmí lójú kí bà ẹ́ lójú jẹ́ o. Wojú mi kí wojú ẹ. Fàmí lẹ́tẹ̀ kí tutọ́ sí ẹ lára o wa. Ilé olórogún, ilé ìjọ̀gbọ̀n, ilé ariwo. Kó bọ́ lára mu, kò bá lára mu, túláàsì ló gbà.
Ẹ wá parọ́ fún dáàdì.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú.
Gbogbo pátápátá lórí ẹlẹ́tẹ̀. Ó yàn ara àgà fún ìrọ̀yìn lọ́nà wọn bá.
Ìjọba ti ra ice cream fún mi, màá sọ fún dáàdì pẹ̀lú rà.
Ọlọ́run mọ̀jú ra ẹ̀ fẹsẹ̀. Ẹja gbogbo ni. Àyàgán tiẹ̀ wọ́n kú ọ. Ó sì lọ́wọ́ tọ̀ bí ekòló lóògùn sọ mẹ́ja wájú mi.
Ṣé ẹ kó le tó yẹn ni? Ṣé mo ní kí n yẹ̀ wò bí a dídín ni àbí yíyan? Ṣé bẹ́ẹ̀ àwa ara jọ wà ní náà? Ókè, tí máa bá yín bí tó ti ń bá yín jà àbí tó ti ń ṣiṣẹ́ lé, ṣé mi ní bá yín ṣe ni? Mo dẹ̀ bá yín di oúnjẹ nìyẹn. Ẹ jẹ́ n mú ṣíbí wá kémi náà bá yín jẹ́ ń bẹ̀.
Àjọ wà ní lóòótọ́. Ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ olóúnjẹ dé, àjọ wà mọ́.
Kò yẹ kó le tó gbogbo ilé tàwa ń gbà bí. Àbúrò, wọ́n tiẹ̀ fún jẹ́ náà jẹ́ olè o màgbàlagbà lọ mú ṣíbí wá ní kíchìn àbí kí n máa lo tiẹ̀ lọ kó tó dé bá mú.
Mú mi nìyẹn. Tó bá ti mọ̀ pé ó fẹ́ máa jẹ ní oúnjẹ wa nílé yìí, àwọn kò lọ gba permission lọ́wọ́ dádì náà. Tó bá sọ pé ká máa fún ẹ lóúnjẹ, tó bá ti permit wa pé tó ẹ máa fún lóúnjẹ nílé yìí o, a máa fún ẹ. Àmọ́ láì ṣe yẹ, no food for lazy man.
Kí ló dé tẹ̀ ṣe báyìí? Dáàdì wà ń bí láàrin mi àti ṣé dáàdì wà ń bí báyìí?
Sórí ọmọ tá a bá ń bá wí tí ń wa àrùn yóò parun lójijì láì ṣàtúntò ni.
Á kú dànù, á pa.
Tí wọ́n bá ti lift band kúrò lórí ọ̀rọ̀ ẹ̀, tó o lè jẹ náà dànù lé, tó bá jẹ kánú lé yóò jẹ pọ́ìsì ni.
Àkùwá ẹ̀ tó lé báyìí. Orílẹ̀-èdè gan, ó ní táwọn èèyàn ṣe máa ń gbé ẹ̀yìn gba ẹ̀yìn bọ́dà wọnú ìlú.
Mi pẹ̀lú ẹ̀.
Ṣé bá fún mi jẹ́ sí báyìí, ṣé dáàdì fẹ́ mọ̀ pé fún mi lóúnjẹ jẹ ni? Ẹ má dájú mi. Ẹ ká yìí.
Kò sí wàhálà.
Àwa ara wa ló yẹ kó jẹ.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà.
Àwa ara wa ló yẹ kó jẹ.
Kò sí wàhálà. Àjọ ọ̀rọ̀ yìí. Àjọ ọ̀rọ̀ yìí. Mo sọ mo tún gbígbí gbígbí ò fẹ́ gbọ́.
Ìmọ́lẹ̀, ó sọ pé ó fẹ́ rí mi.
Ma. Ẹ bẹ́ẹ̀ ni ma.
Mò ń gbọ́.
Àkọ́ àtàrọ̀, àdẹ̀kúṣe ni ma.
Àdúpẹ́.
Yes ma. Ẹ lákọ̀ọ́kọ́ mo fẹ́ kí ẹ kú tọ́jú wa. Ẹ gẹ́gẹ́ bí aládùn nílé, ẹ mọ̀ pé gbogbo alẹ́ máa ń kó papọ̀.
Ẹ kì í yọ ọ̀kan sọ́tọ̀ pé àyè lè ń ṣọmọ mi o, ẹ máa jọ ń tọ́jú wa ni. Tí bá lè fẹ́ rí nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ máa tún pè wá pé àwọn ń ṣe báyìí báyìí ni kò ṣe ṣe. Ẹ àpẹẹrẹ pé abiyamọ gidi yín nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run á jẹ́ kí èmi náà dàgbà láti lè san oore fún yín.
Àlámọ́ àmì.
Ẹ mọ̀ pé ẹ̀yin àgbà lè máa ń pòwe pé yèyé ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ màmí, bí ebi òun ṣe wá nípa mi kú, máa ṣe rí kan jẹ, ẹ jọ, mi tí jẹ ọ̀kan látara.
Ó mọ̀ pé abiyamọ dáadáa lèmi.
Bẹ́ẹ̀ ni.
Kò sì sẹ́ni tèmi ò fẹ́ràn nínú yín.
Bẹ́ẹ̀ ni.
Ìyá yín nìkan ló ń yẹ̀yìn kan ní pọ̀ sí.
Ah, kẹ́ẹ̀dẹ̀ máa wo, àwọn náà máa ń ṣe.
Mo rí bẹ́ẹ̀. Èmi kó gbogbo yín pọ̀ pátápátá bí ọmọ tèmi torí pọ̀ ọmọ ọkọ mi nìyí.
Ìyàwó náà.
Àmọ́ tí mi ò bá ṣì ẹ́ gbọ́, gbogbo àlọ́ àṣàmọ̀ àti àpagbè ẹni wípé kí n fún ẹ lóúnjẹ.
Bẹ́ẹ̀ ni, ebi ń pa mí.
Yá. Ìmọ́lẹ̀.
Ma.
Ìmọ́lẹ̀.
Mo dá yín lóhùn ma.
Ó mọ̀ pé àgbàlagbà ni tara mi, mo ti ń dàgbà.
Ẹ dẹ̀ máa darúgbó, ẹ ti dàgbà, ẹ sì máa jẹun ọmọ, àti ẹ sì máa jẹun ọmọ, a sì máa bímọ, ṣé kẹ́ máa bá wa gbọ́mọ jó.
Àmín. Ọlọ́run á fún wa lóore ọ̀fẹ́ àtẹ̀mí gígùn.
Àmín Jésù Kristi.
Àmọ́ kí n má tàn ẹ́ jẹ, bá mi ti kú tipẹ́tipẹ́. Mi ò sì ní yàrá kankan nínú ilé wọn bó ṣe wù kó mọ nínú ilé ọ̀dọ̀ bá mi. Ṣé ó wá yẹ kí n farúgbó ara kọ̀kọ̀? Tí bàbá yẹn bá gbọ́ pé mo fún ẹ lóúnjẹ ńgbà tó ti lẹ́nìkan kan gbọ́dọ̀ fún ẹ lóúnjẹ, tí ìyá ẹ̀ gan ò fún ẹ, kémi wá fún ẹ, kó wá lé mi jáde ńlé, ilé ìbò ni kí n lọ.
Ah, mọ́mí, má worry, mi ní gbé jáde kúrò níbí, ẹ̀yin kò bá mi bù sábọ́, ara yọ sọ́wọ́ báyìí, á dẹ̀ jẹ́ ń bí, má nu ẹnu mi kí tó jáde.
Wà á yọ sọ́wọ́ báyìí, wà á dẹ̀ jẹ́ ń bí.
Màá ra jẹ́ ń bí.
Lọ yọ sọ́wọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ ìyá ẹ̀, kò dẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀.
Wọ́n fún mi ní.
Ẹ lọ bá òun ló bí òun ló dẹ̀ jẹ́ sí ẹ lójú. Oṣù 9 báyìí ló fi gbé ẹ sínú. Bí wọ́n lọ máa ń ṣe yáá sáà máa ranjú mọ́ mi. Kò sóúnjẹ ò lè kó bẹ́ẹ̀ mi o. Èmi ò tí ì níbò míì tí mo fẹ́ lọ. Mi sì lè farúgbó ara kọ̀kọ̀. Ṣé ẹ ti gbọ́?
Tó lè jẹ́ gàrí bí agolo kan kíkan dá sómi.
Lọ bá ìyá ẹ, màá bá yín bá bàbá yín sọ̀rọ̀. Lọ bá ìyá rẹ. Ah! Ó sì mọ bàbá tẹ́ ẹ ní pé kì í ṣe èèyàn dáadáa.
Ẹ mọ́mí, àbí ṣé mo rí bí ₦200 lọ́wọ́ yín? Ẹ mọ̀ pé kì í ṣe oúnjẹ lẹ fún mi yẹn, owó lẹ fún mi, màá lè lọ fi lọ ta, màá lọ fi wá kan jẹ.
Aláwọ̀ àmín, aláwọ̀ àmín.
Ó dára bá ọ.
Aláwọ̀ àmín, aláwọ̀ àmín, ẹni títí ẹ ti jóná kò má ní kó náà mọ́ ti wá alákòóbá.
Ilé ilé olórogún.
Ọlọ́mọ fún alábí àgbà.
Ìyá ò ṣe àgídí o.
Bímọ wọn lè bọ yó.
Wọ́n ti ẹ̀ bọ́ mi yó ni.
Yóò là ń sọ.
O ò lè yó.
Mo fẹ́ tó òun kò gbọ́ sí búlọ́ọ̀bù ẹ o.
Ó dẹ̀ tún sọ̀rọ̀.
Wojú mi kí wojú ẹ, fàmí lẹ́tẹ̀ kí tutọ́ sí ẹ lára o wa. Ilé olórogún, ilé ìjọ̀gbọ̀n, ilé ariwo ni. Bó bọ́ lára mu kò bá lára mu, túláàsì ló gbà ó. Káníyàwó kan ṣó dáa. Káníyàwó méjì ṣó dáa. Káníyàwó mẹ́ta ṣó dáa. Kábímọ rẹpẹtẹ o, kábímọ rẹpẹtẹ jàǹtìrẹrẹ ṣó dáa. Ṣó dáa. Ẹ̀yin amòye, ẹ dẹ́kun, ẹ là mí lóye, ẹ là mí lóye o. Ó kọjá òye mi fúnra mi gángan torí ilé olórogún, ilé ogun, àtogun àtogun méjèèjì ní máa lani lógún. Ilé